From Accra to the world, ó milẹ̀ títí, ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn, ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.
Iléeṣẹ́ QH Radio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana, ibẹ̀ láwa ó tí a ti ń kàn sí yín pé ẹ tún kú ọjọ́ 2, ẹ kú ọjọ́ 3. Ṣé àlàáfíà lẹ́wà? Gbogbo ilé ńkọ́, ẹbí ńkọ́, ará ńkọ́, àti gbogbo àwọn ojúlùmọ̀? A kí yín lọ́tún, a kí yín lósì wípé ojú ò ní tì yín o. A máa rí bá ti ṣe, a máa rọ́nà gbígbà. Àdúrà la máa fi wọlé sórí ètò ní ti èní, nítorí pé gbogbo ẹ̀yin èèyàn wa tó jẹ́ pé ẹ̀ ń fi ìfẹ́ àti ọkàn bá wa lọ, a gbọ́dọ̀ rí i pé wọ́n ní bí awo bá kì fún ni, a kì fáwọn padà. Kò sí nǹkan tó tọ́ sí wa náà kọjá pé ká kọ́kọ́ dúpẹ́, ká fi ọpẹ́ mọ ẹ̀mí ìmoore, ká fi ọpẹ́, ká fi ìdúpẹ́, ká fi ìdúpẹ́, ká fi fún gbogbo ẹ̀yin èèyàn wa wípé a túbọ̀ máa rí yín bá o. Lílọ bíbọ̀ yín, lílọ bíbọ̀ tiwa, Ọlọ́run á túbọ̀ máa bá wa pamọ́. Ojú ò ní tì yín, ojú ò ní tì wá, ojú ò ní tì gbogbo wa, nǹkan kan ò ní ṣe wá. Ìròyìn tí mo kọ́ gbé wá fún yín, mo sọ fún yín pé àṣírí àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn kan tí wọ́n sọ pé wọ́n bẹ́ orí ọlọ́pàá tí wọ́n sì ju òkú rẹ̀ sínú kànga. Ǹjẹ́ kí ló ṣẹlẹ̀ láàrin wọn? Kí ni wọ́n ṣe àbí kí ló ṣe fún wọn? Kí ló dà wọ́n pọ̀? Báwo ló ṣe di nǹkan tí à ń bẹ́ni lórí tí orí bíbẹ́ ṣe wá di tọ́tún lọ ń ju òkú ẹ̀ sínú kànga? Òun ni alákọ̀ọ́kọ́ tá a máa gbé wá. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ ni pé oríṣiríṣi àwọn ọ̀rọ̀ ńláńláńlá míì òun ló tún jẹyọ lélẹ̀ tó jẹ́ pé a gbọ́dọ̀ má ṣe aláìfi tó yín létí, a gbọ́dọ̀ má ṣe aláìfi tó yín létí. Ìròyìn ńlá gbà ní ìyá kan náà ń bẹ tó sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Tinubu o, tó sọ pé ó di dandan kóun mú lè rí òun ṣẹ wípé òun ò ní jẹ́ ọmọ Nàìjíríà mọ́ tí Tinubu bá wọlé gẹ́gẹ́ bí ààrẹ. Màmá yẹn ní àwọn ṣì wà lórí pọ́ìntì eléyìí tí àwọn sọ yẹn. Ṣùgbọ́n kó tó di pé a lọ, ká tó lọ sínú ìròyìn, kó má bàa di pé a máa padà dira wa lọ́wọ́ lọ́wọ́ àárín méjì tàbí lọ́wọ́ àárín gbùngbùn, a gbọ́dọ̀ rí dájú wípé afẹsẹ̀kan yà sọ́dọ̀ àwọn tó jẹ́ onígbọ̀wọ́ ètò. Iléeṣẹ́ Cell Property ní alákọ̀ọ́kọ́, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ tí àkọ́kọ́ polówó fún yín. Iléeṣẹ́ Cell Property ó wà fún gbogbo ẹ̀yin èèyàn tó jẹ́ pé bóyá ẹ wà ní diaspora bẹ́ẹ̀ wà lókè òkun, tẹ̀dẹ̀ ń gbèrò wípé ẹ fẹ́ ní property ní orílẹ̀-èdè Ghana. Nǹkan tí iléeṣẹ́ Cell Property ohun tí wọ́n wà fún òun nìyẹn. Gbogbo ẹ̀yin tó bá jẹ́ pé ẹ̀yin náà ń gbèrò, torí pọ̀pọ̀lọpọ̀ yẹn ló wà ní diaspora tó dẹ̀ jẹ́ pé wọ́n rò pé látàrí insecurity tó wà ní apá ọ̀dọ̀ wa lọ́hùn, wọ́n ti ọ̀pọ̀lọpọ̀ ló ti ra lé sí Ghana, ẹni tí ò ra lé kọ́lé sí Ghana, tó jẹ́ pé ìfọ̀kànbalẹ̀ dẹ̀ ni. Ó nílò kó jẹ́ ọmọ Ghana àbí kó ní Ghana document kó tó lè ra lé sí Ghana tàbí kó tó lè kọ́lé sí Ghana, ṣùgbọ́n property ẹ̀ gangan ló gbọ́dọ̀ ní jẹ́ new document nínú. Tí wọ́n náà bá wá fẹ́ ra lé sí Accra tàbí gbogbo ibikíbi ní orílẹ̀-èdè Ghana, bóyá ilé tó fẹ́ rà tó fẹ́ sanwó ẹ̀ tán lẹ́ẹ̀kan náà ni o, àbí ilé tó fẹ́ rà tí wàá máa sanwó ẹ̀ díẹ̀díẹ̀, àbẹ́yìn tó jẹ́ pé ẹ fẹ́ ra lẹ̀ tẹ́ máa fi kọ́lé, bóyá ilẹ̀ ilé tó jẹ́ pé ẹ máa sanwó ẹ̀ tán lẹ́ẹ̀kan àbí ilé tó jẹ́ pé ẹ máa máa sanwó ẹ̀ díẹ̀díẹ̀, iléeṣẹ́ Cell Property wọ́n ní kẹ́ ẹ lọ fọkàn balẹ̀ o. Ẹ já gbọ́ polówó wọn ká tó tẹ̀wájú.
Hey, Cell Property ti kóre dé o.
Ìròyìn ayọ̀ rèé fún gbogbo ẹni tó wù lọ́kàn láti ní ilẹ̀ lórílẹ̀‐èdè Ghana tẹ́sí máa rówó dọ́là lóṣooṣù. Ǹjẹ́ ẹ̀yin fẹ́ ralẹ̀ pẹ̀lú ìwé tó pé pérépéré láti kọ́lé sí láì ní wàhálà ọmọ onílẹ̀ kankan nínú? Ẹ má fòyà, iléeṣẹ́ Cell Property ní kẹ́ ẹ kàn sí. Ǹjẹ́ ẹ̀yin fẹ́ ṣèdókòwò ilẹ̀ tẹ́sí máa rówó lọ́dọọdún, àbí ìdókòwò ilẹ̀ tí yóò mú káyé rọrùn fáwọn ìran tó ń bọ̀ lẹ́yìn? Iléeṣẹ́ Cell Property ló mójúlẹ̀ jẹ́ abẹ́ ṣe ṣe. Ẹ kò tán síbẹ̀, bẹ́yìn bá ń jàrán kan láti wá sórílẹ̀‐èdè Ghana tẹ́ nílò ilé ìtura láti sùn sí pẹ̀lú ìfọ̀kànbalẹ̀ àti mọ́tò ọlọ́yẹ tí ó máa gbé yín káàkiri ìlú, ẹ kàn sí wa nílé iṣẹ́ Cell Property. Bẹ́yìn bá wá nílò ilé ọlọ́ràá láti fi dáko aládàá ńlá pẹ̀lú èrè tabua, ẹ̀yin náà ẹ kàn sí wa ní Cell Property. Àwọn ilẹ̀ tá à ń tà fini lọ́kànbalẹ̀ débẹ̀ confam ní bẹ́ẹ̀ sì lówó wọn ò gara pẹ̀lú àwọn document tó pé pérépéré láì ní bayobayo nú. Káàkiri orílẹ̀-èdè Ghana la nílẹ̀ sí. Ó yá, ẹ̀yin náà ẹ gbéra tán, ẹ kàn sí iléeṣẹ́ Cell Property Limited tó wà ní Street 1, Highway Junction, Lakeside Estate, Botwe, Ghana. Ẹ pè +233 5981 4333 tàbí +233 5482 09009. Ẹ tún lè kàn sí wa lórí ìtàkùn ayélujára www.cellpropertypro.com. Ẹ bá wa dọ̀rẹ́ lórí Instagram àti Facebook @CellProperty. Cell Property, ilé iṣẹ́ tó ṣe é fọkàn tán.
Bó ṣe jẹ́ nìyẹn, gbogbo ẹ̀yin yẹn wa, ẹ gba fóònù nọ́mbà tẹ́ lè pè wọ́n sí nílé iṣẹ́ Cell Property: +233 548 209 009. Nọ́mbà yẹn lè lè pe ẹni tó ní iléeṣẹ́ yẹn gangan sí, kẹ́ bí wọ́n lè rè nípa property ní orílẹ̀-èdè Ghana: +233 548 209 009, +233 548 209 009. Bákan náà, gbogbo ẹ̀yin alálàájì, ṣé ẹ gbàgbé pé ọjọ́ ti ń lọ? Inú oṣù kẹfà ọdún òun ni àjì máa bọ́ sí. Iléeṣẹ́ tá a ti ń polówó fún yín láti ìjọ yìí, iléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel. Ṣé ẹ̀ kí mo sọ fún yín pé àjì, ẹ má jẹ́ kó dìgbà tí ó bá wọnú kẹ́ tó máa kówó káàkiri. N tó fà á tọ́pọ̀lọpọ̀ èèyàn fi máa ń di pé wọ́n ń disappoint ẹ̀ tí wọ́n lè lọ Mẹ́kà nìyẹn. Ṣùgbọ́n tí wọ́n ò rí bẹ́ẹ̀ níléeṣẹ́ Kiblatain, òun ni wọ́n fi ń pe ẹ̀yin aláàjì tuntun, ẹ̀yin alájà tuntun, gbogbo ẹ̀yin tẹ̀sẹ̀ fẹ́ lọ di aláàjì, tẹ̀sẹ̀ fẹ́ lọ dàlájà, especially gbogbo ẹ̀yin tẹ̀ wà ní diaspora, anywhere tẹ́ bá ń gbé in the world. Iléeṣẹ́ Kiblatain fúnra wọn, ìlú òyìnbó làwọn náà wà. Head office wọn bẹ ní Canada, wọ́n dẹ̀ ní branches ní Nàìjíríà káàkiri. Tí wọ́n náà bá fẹ́ lọ sí Mọ́kà, ó fẹ́ lọ ṣiṣẹ́ hajj, ó fẹ́ di aláàjì, ó fẹ́ di alájà lọ́dún yìí, tètè pè wọ́n níléeṣẹ́ Kiblatain, bí wọ́n léèrè. Iléeṣẹ́ Kiblatain ti dín owó hajj tí wọ́n wálẹ̀, wọ́n dẹ̀ ti ní kẹ́ wá máa sanwó díẹ̀díẹ̀ kí ọjọ́ tó pé. Ìrìn àjò hajj tó máa wáyé ní oṣù kẹfà ọdún, ẹ wo àsìkò tá a wáyé, ṣẹ́ẹ́rì pọ́jọ́ ti lọ. Nítorí ìdí eléyìí, ẹ̀yin náà tara ṣàṣà, ẹ tètè pè wọ́n níléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel. Ẹ ṣàlàyé fún wọn pé ẹ̀yin náà fẹ́ bá wọn lọ sí Mọ́kà lọ́dún yìí o. Wọ́n á dẹ̀ ṣàlàyé fún yín pé àwọn ti dín owó hajj táwọn wálẹ̀, wọ́n náà fẹ́ kí gbogbo yẹn kópa nínú hajj tọdún yìí. Ẹ já gbọ́ polówó wọn. Lẹ́yìn polówó, kí n fún yín ní fóònù nọ́mbà káwá tẹ̀ wájú lórí ìròyìn tá a gbé wá.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbè ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain ti wá máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí
+1 780 802 1142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Bó ṣe jẹ́ òun náà nìyẹn. Ẹ wá gba fóònù nọ́mbà wọn níléeṣẹ́ Kiblatain, kí n fún yín ní fóònù nọ́mbà wọn pàápàá. Ẹ̀yin náà tètè máa pè wọ́n pé ájì ti súnmọ́ o. Ẹ dẹ̀ má jẹ́ kó dìgbà tí ọ̀pọ̀lọpọ̀ iléeṣẹ́ alálàájì bá ń disappoint kẹ́ ẹ tó máa sáré káàkiri. Fóònù nọ́mbà wọn rèé: +1 780 680 2184, +1 780 680 2184, +1 780 680 2184. Bó ṣe jẹ́ nìyẹn. Tó ẹ jẹ́ ká lọ lórí ìròyìn eléyìí tí a gbé wá. Mo sọ fún yín pé ibi tí a ti kọ́kọ́ máa bẹ̀rẹ̀ ní èní, òun ni abala ìròyìn kan tó sọ pé ọmọ ẹgbẹ́ òkùnkùn, wọ́n ní wọ́n bẹ́ orí ọlọ́pàá o, wọ́n sì ti ju òkú rẹ̀ sí inú kànga. Ìròyìn tá à ń sọ yìí jẹ́ ìròyìn tó jẹ́ pé ó lágbára púpọ̀. Tá a bá ń sọ̀rọ̀ wípé oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ló máa ń ṣẹlẹ̀, kọ́lọ̀ má jẹ́ ká kàgbákò lẹ́nu iṣẹ́ wa. Iṣẹ́ ọlọ́pàá, ó jẹ́ iṣẹ́ tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn yàn láàyò. Ó jẹ́ iṣẹ́ tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nífẹ̀ẹ́ sí. Ó jẹ́ iṣẹ́ tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn òde ìwòyí ó ń wù wọ́n láti ṣe. Bẹ́ẹ̀ náà dẹ̀ ni ó tún jẹ́ iṣẹ́ tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó máa láwọn ò nífẹ̀ẹ́ sí. Ṣùgbọ́n kò ń ṣiṣẹ́ ọlọ́pàá nìkan ló jẹ́ pé bí àwọn kan bá ṣe ń láwọn nífẹ̀ẹ́, làwọn kan máa ní àwọn ò nífẹ̀ẹ́. Gbogbo iṣẹ́ náà ni iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ tiwa yìí náà, bó ṣe ń wu àwọn kan làwọn kan á ní kò wu àwọn. Béèyàn bá jẹ́ báńkà, bó bá ṣe wu àwọn kan, àwọn kan á ní kò wu àwọn. Ǹjẹ́ ẹ mọ̀ pé béèyàn bá jẹ́ dókítà, àbó bá jẹ́ nurse, àbó bá jẹ́ anything, ó lè wu àwọn kan, káwọn kan sọ pé kò wu àwọn. Ìdí nìyẹn tó fi jẹ́ pé kọ́lọ̀ má jẹ́ kí a kàgbákò lẹ́nu iṣẹ́ wa. Òun náà ní àdúrà tí a máa tọrọ. Bí ìròyìn ọ̀hún ṣe wá fòfèrè tó jáde, ọ̀rọ̀ pọ̀ nínú ẹ̀ gan. Ọ̀rọ̀ tó dẹ̀ pọ̀ nínú ẹ̀ ló jẹ́ nǹkan tó kọ àwọn èèyàn lóminú pé báwo ló ṣe jẹ́, báwo ló ṣe ṣẹlẹ̀. Wọ́n ní àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn, wọ́n ní wọ́n bẹ́ orí ọlọ́pàá, wọ́n sì tún ju òkú rẹ̀ sínú kànga. Ǹjẹ́ ẹ mọ̀ pé irú ìṣẹ̀lẹ̀ wo ló lè ṣẹlẹ̀ láàrin ọlọ́pàá àtàwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn tó fi lè di nǹkan tí à ń bẹ́ni lórí tó ju òkú sínú kànga? Ó dùn àwọn èèyàn tí ó ṣẹlẹ̀ sí, ó bà àwọn èèyàn yẹn lọ́kàn jẹ́ gan-an. Inú wọn ò dẹ̀ dùn, ìbànújẹ́ ńlá dẹ̀ gba orí ọkàn wọn pé ah, ọlọ́pàá náà bẹ́ orí ẹ̀ báyìí, wọn náà tójú òkú ẹ̀ sínú kànga. Ẹ jẹ́ kí n fún yín ní ẹ̀kúnrẹ́rẹ́ bí ìròyìn náà ṣe lọ. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Akwa Ibom, wọ́n ní wọ́n ti bẹ̀rẹ̀ ìwádìí lórí ikú ọ̀kan lára wọn, ìyẹn Owem Cletus, ẹni tí wọ́n so mọ́ agbègbè Ikot Abasi Akpan níjọba ìbílẹ̀ Mkpati. Ìwádìí fi hàn pé àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn tó ń dá wàhálà sílẹ̀ ní agbègbè Mkpat, àwọn ló ṣe ìkọlù sí ọlọ́pàá ọ̀hún tí wọ́n sì bẹ́ lórí, tí wọ́n tún ju òkú rẹ̀ sínú kànga. Ẹni tó jẹ́ agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ náà, SP Odeko Macdon, nígbà tí ó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ nílùú Uyo ní ọ̀rọ̀ náà ló jáde. Nínú ọ̀rọ̀ tí kọmíṣánná Ọlátóyè Dúróṣinmí, wọ́n ní ọ̀rọ̀ yẹn bà nínú jẹ́ gan, tó sì ti dá àwọn ọlọ́pàá míì ní ìrẹ̀wẹ̀sì ọkàn. Wọ́n lẹ́ni tó wá jẹ́ Akpan tá à ń sọ yìí, ẹni tó jẹ́ kọmíṣánná ọlọ́pàá tá à ń sọ yìí, ìyẹn Ọlátóyè Dúróṣinmí, wọ́n lọ́rọ̀ yẹn bà nínú jẹ́ gan, ó sì ti dá ọ̀pọ̀lọpọ̀ àwọn ọlọ́pàá síta láti wá àwọn kọ̀lọ̀rọ̀ sí ẹ̀dá tó ṣe iṣẹ́ burúkú náà. Olóògbé Owem Cletus, wọ́n ló jẹ́ ọ̀kan lára wọn. Nígbà tí àwọn kọ́kọ́ gba ìròyìn náà, wọn ò sọnù, tí àwọn sì bẹ̀rẹ̀ sí ní ṣe ìwádìí. Wọ́n ní bá ṣe kọ́ gbọ́ ìròyìn náà, ó bà àwọn nínú jẹ́, tí àwọn sì bẹ̀rẹ̀ sí ní máa wá kiri. Lásìkò tí àwọn ń wá làwọn rí i pé wọ́n ti bẹ́ lórí, tí wọ́n sì tún ju òkú rẹ̀ sí inú kànga. Gbogbo àwọn mọ̀lẹ́bí ní abákẹ́dùn, ṣùgbọ́n gẹ́gẹ́ bí kọmíṣánná bó ṣe ṣèlérí, a rí i pé a mú àwọn jàǹdùkú tí wọn yóò sì jìyà lábẹ́ òfin. Kọmíṣánná ti paláṣẹ pé kí ìwádìí ní kíkún kó bẹ̀rẹ̀ lórí ìṣẹ̀lẹ̀ náà. À ń ṣe ìlérí wípé àwọn jàǹdùkú náà, à ń ṣe ìlérí pé àwọn jàǹdùkú náà, wọ́n ní wọn ó rí ìjìyà tó tọ́ lábẹ́ òfin láìpẹ́. Ọ̀rọ̀ ńlá gbà ní o, ọ̀rọ̀ ńlá gbà ní o, ọ̀rọ̀ ńlá gbà ní o. Ìròyìn mìíràn tó tún jáde tí ó sọ pé kí ló dé tí DSS tí wọ́n ṣe gbé Pásítọ̀ Àráyọ̀mí àti ìyàwó rẹ̀. Ìròyìn sọ pé olùdásílẹ̀ ilé ìjọsìn RIG Nation, Tómi Àráyọ̀mí, tí wọ́n ló ti sọ̀rọ̀ síta fún ìgbà àkọ́kọ́ lẹ́yìn tí ìròyìn nípa bí àjọ DSS bí wọ́n ṣe palẹ̀ òun àti ìyàwó rẹ̀ Tama Àráyọ̀mí bí ó ṣe gba orí ayélujára. Ìròyìn sọ pé lọ́jọ́ Ẹtì òun ni ọ̀rọ̀ náà ṣẹlẹ̀ Nígbà tí ìròyìn ọ̀hún jáde lórí ayélujára, níbi tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti ń kọminú, wọ́n ní àwọn DSS wọ́n gbé pásítọ̀ tá à ń sọ yìí. Àwọn DSS wọ́n ní wọ́n gbé pásítọ̀ tí à ń sọ yìí, tó sì jẹ́ wípé ó bà wọ́n nínú jẹ́ gan. Bákan náà, ìròyìn míì tún rèé lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ tí ó sọ̀rọ̀ tó dẹ̀ kọminú lórí ọ̀rọ̀ àwọn ọlọ́pàá náà ní o. Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Kí ló jáde ń bẹ̀? Wọ́n ní iṣẹ́ ti bọ́ lọ́wọ́ àwọn ọlọ́pàá mẹ́ta fún ẹ̀sùn pé wọ́n hu ìwà tó lòdì sí òfin. Iléeṣẹ́ ọlọ́pàá Nàìjíríà ni wọ́n sọ pé àwọn ti fi ọwọ́ òsì júwe ilé fún àwọn òṣìṣẹ́ rẹ̀ mẹ́ta kan fún ẹ̀sùn wípé wọ́n lòdì sí òfin iṣẹ́ ọlọ́pàá. Àwọn ọlọ́pàá mẹ́tẹ̀ẹ̀ta náà ni Dairu Shuaib, Abdullahi Badamasi àti Isa Danladi. Àtẹ̀jáde kan tí agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá Olúmúyìwá Adéjọbí fi léde nílùú Àbújá, ó ní àwọn ọlọ́pàá mẹ́tẹ̀ẹ̀ta náà ni wọ́n yìnbọn lọ́nà àìtọ́ níbi ètò kan ní ìpínlẹ̀ Katsina lọ́jọ́ Ẹtì kan tó kọjá. Àwọn ọlọ́pàá ọ̀hún ló jẹ́ àwọn tí iléeṣẹ́ ọlọ́pàá tí wọ́n fi ti olórin kan pé kó máa ṣọ́, ìyẹn Dauda Adamu Kahutu. Ní ọjọ́ Ẹtì, ọjọ́ 7 oṣù kẹrin ní ariwo sọ lórí ayélujára nígbà tí fídíò kan ṣàfihàn bí àwọn ọlọ́pàá mẹ́tẹ̀ẹ̀ta náà bí wọ́n ṣe yìnbọn sókè nígbà tí olórin tí wọ́n ń tẹ̀lé tí ó ń lọ sí inú ọkọ̀ rẹ̀ láti òde kan ní ìpínlẹ̀ Katsina. Nígbà tí fídíò náà tó wá gba orí ayélujára ní iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n ti jẹ́jẹ́ láti fojú àwọn ọlọ́pàá tó wà nídìí rẹ̀ wíná òfin. Àtẹ̀jáde tí agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá fi síta, ó ní yàtọ̀ sí wípé ìwà tí àwọn ọlọ́pàá yìí hù nípa yíyin ìbọn sókè níbi tí ọ̀pọ̀lọpọ̀ èrò wà ó lòdì sófin àwọn. Ó ní ìwà ọ̀daràn gbáà òun ló tún jẹ́ o. Ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọdé ló wà níbi ìṣẹ̀lẹ̀ náà tí ìwà náà sì lè kó ẹrẹ̀ bá iléeṣẹ́ ọlọ́pàá àti orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀. Bákan náà ló rọ àwọn ọlọ́pàá káàkiri Nàìjíríà láti máa tẹ̀lé òfin tó de iṣẹ́ wọn, kí àwọn náà kí wọ́n má bàa lu idà òfin báyìí. Ìròyìn yìí ló sọ pé oníkálukú àfi ká máa ṣọ́ra o, torí pé wọ́n ní gbogbo ohun tí a bá ń ṣe ká máa ro ti ọ̀la mọ́, gbogbo ìwà tá a bá ń wù ká dẹ̀ máa ro ti ọmọlàkejì mọ́. Òun ni ìròyìn eléyìí ń sọ níbi tó ti sọ pé ọwọ́ ọlọ́pàá Kwara ó tẹ àwọn afurasí ajínigbé ológun owó. Ìròyìn ọ̀hún ló sọ pé iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Kwara ó ti fojú àwọn afurasí ajínigbé kan hàn o. Àwọn afurasí náà ni wọ́n ní wọ́n wà lára àwọn ajínigbé tó jí adájọ́ Ọládàpọ̀ Jùmọ̀kẹ́ Bámgbóyè tó jẹ́ ìyàwó gómìnà ológun nígbà kan rí ní ìpínlẹ̀ Bauchi àti Ọ̀ṣun, Colonel Theophilus Bámgbóyè. Àwọn afurasí náà tí olórí ikọ̀ wọn jẹ́ Abubakar Shehu tí ìnagijẹ rẹ̀ ń jẹ́ Dógó ní ọwọ́ àwọn ọlọ́pàá tẹ̀ nígbà tí wọ́n tún jí ẹlòmíràn gbé. Nígbà tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ lásìkò tó ń fojú àwọn afurasí náà hàn, ìyẹn kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Kwara Paul Odama, ó ní Dógó ó wà lára àwọn ikọ̀ ajínigbé ẹlẹ́nu márùn-ún tí àwọn fi páńpẹ́ òfin gbé ní oṣù tó kọjá pẹ̀lú àjọṣepọ̀ àwọn fìjìláńtẹ́. Lára àwọn ikọ̀ afurasí ajínigbé náà tí ọwọ́ òfin tó bà ní Muhammed Aliyu, Yunusa Amadu, Malami Usman àti Dauda Amusa. Odama ṣàlàyé pé Dógó àti àwọn èèyàn rẹ̀ ni wọ́n wà nídìí bí wọ́n ṣe jí Alhaji Madaki Shuaib gbé ní agbo àwọn Fúlàní kan ní Ayégún nínú oṣù kínní ọdún 2023 tí wọ́n sì pa ọmọ Alhaji náà. Ó fi kún pé àwọn afurasí náà wọ́n tún máa ń jí àwọn màálù gbé àti pé ọkọ̀ kan tí wọ́n máa ń lò fún iṣẹ́ ibi ó ti wà ní ọwọ́ àwọn bí àwọn ṣe ń sọ̀rọ̀ yìí. Ó ní kété tí ìwádìí bá ti parí ni àwọn máa gbé wọn lọ sí ilé ẹjọ́. Bákan náà ni wọ́n tún fojú àwọn afurasí ológun owó wọ́n tún fi hàn. Kọmíṣánná ọlọ́pàá náà ní ilé ìtura kan tó wà ní ìlú Mọ̀lété, ìjọba ìbílẹ̀ Mòrò ní ọwọ́ ti bá àwọn afurasí náà. Ọ̀dàmà ní kánnikánni bí ọ̀rọ̀ náà ṣe ń jáde, bó ṣe ń gbóná fẹlifẹli, aṣọ ogun àti fóònù ó wà lára àwọn nǹkan tí àwọn rí gbà lọ́wọ́ wọn. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kwara ó ti wá fojú àwọn afurasí ajínigbé kan hàn. Afurasí náà ni wọ́n ní wọ́n wà lára àwọn tó jí adájọ́ Ọládàpọ̀ Jùmọ̀kẹ́ Bámgbóyè Tí wọ́n sọ pé ó jẹ́ ìyàwó ẹni tí a dárúkọ yìí. Ǹjẹ́ níbo ni orílẹ̀-èdè Nàìjíríà ń lọ? Níbo ni orílẹ̀-èdè Nàìjíríà ń rè? Òun ni nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń pariwo. Bẹ́ẹ̀ ni ìròyìn mi bá tún bẹ́ sílẹ̀ pé kọ́lọ́n kó máa ṣàánú wa o. Wọ́n ní pé ìlú Abẹ́òkúta, ìròyìn kan bẹ́ẹ̀ tó gbóná janjan. Àwọn adigunjalè ṣọṣẹ́ ní ọjà. Wọ́n láwọn adigunjalè wọ́n ya bo ọjà tí wọ́n ti ń ta fóònù ní Abẹ́òkúta. Ìròyìn lágbà tó sì bà àwọn èèyàn nínú jẹ́ gidi gan ni. Àwọn adigunjalè ṣọṣẹ́ ní ọjà fóònù lábẹ́òkúta, wọ́n pa ọlọ́jà kan, wọ́n jí fóònù tó tó 14 million gbé lọ. Ìròyìn kan rèé tó sọ pé àwọn tó jẹ́ adigunjalè ní ọjọ́rú ọjọ́ 12 oṣù kẹrin ọdún 20 ọdún inú ọdún tá a wà yìí, wọ́n ní wọ́n ya wọ ilé ìtajà fóònù kan tó wà ní agbègbè Ìbàrà ní Abẹ́òkúta nípìnlẹ̀ Ògùn. Ilé ìtajà fóònù ọ̀hún tí wọ́n ń pè ní Tamak ní àwọn adigunjalè náà ni wọ́n ti lọ ṣọṣẹ́ tí wọ́n sì pa òǹtajà fóònù kan níbẹ̀. Ìròyìn ní nǹkan bíi aago 5 ìrọ̀lẹ́ ó ń lọ́ọ́ lù díẹ̀ ní àwọn adigunjalè náà tí wọ́n máa tó mẹ́jọ wọ́n bẹ̀rẹ̀ sí ní yìnbọn sókè láti fi dẹ́rù ba àwọn èèyàn. Alága ẹgbẹ́ àwọn tó ń ta ọjà àti àwọn tó ń tún fóònù ṣe ní ìpínlẹ̀ Ògùn, Ìfẹ́bọ́lá Tógúnwà, ó ní àwọn adigunjalè ọ̀hún tó dá àwọn nǹkan bojú, ó ní wọ́n pín ara wọn sí ọ̀nà mẹ́rin láti fi já ṣọ́ọ̀bù mẹ́fà. Bákan náà kí wọ́n tó lè fi já àwọn ṣọ́ọ̀bù ọ̀hún lólè láàrin wákàtí kan péré. Ọwọ́ bá ọ̀kan nínú àwọn adigunjalè náà tí àwọn sì ti fà á lé àwọn ọlọ́pàá ti àgọ́ Ìbàrà lọ́wọ́. Tógúnwà ṣàlàyé pé ńṣe ni gbogbo àwọn ọlọ́jà náà ni wọ́n ń sá àsálà fún ẹ̀mí ara wọn nígbà tí ìṣẹ̀lẹ̀ náà tún lọ lọ́wọ́. Ó ní fóònù tí iye rẹ̀ tó mílíọ̀nù 14 náírà ni àwọn adigunjalè náà ni wọ́n gbé lọ. Ó fi kún pé lọ́gán ni àwọn pe àwọn ọlọ́pàá tí wọ́n sì wá láti kojú àwọn adigunjalè náà. Ó tẹ̀síwájú wípé nígbà tí àwọn adigunjalè náà tí wọ́n ń gbìyànjú láti sá lọ ni àwọn ọlọ́jà fóònù náà ni wọ́n darapọ̀ mọ́ àwọn ọlọ́pàá láti sá tẹ̀lé wọn. Àwọn adigunjalè ọ̀hún wọ́n ní wọ́n sá lọ, ṣùgbọ́n àwọn rí ìkan mú láàrin wọn. Nígbà tí wọ́n ń lé àwọn adigunjalè náà lọ ní òpópónà Ìbára Omídà, ìbọn bá ẹnìkan nínú àwọn ọlọ́jà wa tó sì jáde láyé nígbà tí a fi máa gbé dé ilé ìwòsàn ní Ìjàyè. Tógúnwà ní ọwọ́ bá ọ̀kan nínú àwọn adigunjalè náà báwọn ṣe sọ ọ́, tí àwọn sì ti fà lé àwọn ọlọ́pàá tí àgọ́ Ìbàrà lọ́wọ́. Ọlọ́pàá fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀. Nígbà tó ń fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀, ẹni tó jẹ́ agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Ògùn, Abímbọ́lá Oyèyẹmí, ó ní ní kété tí àwọn ọlọ́jà fóònù náà tí wọ́n pe àgọ́ ọlọ́pàá Ìbàrà láti fi tó wọn létí wípé àwọn adigunjalè wọ́n ń ṣọṣẹ́ lọ́wọ́ ní ibẹ̀ o. Kété bẹ́ẹ̀ ni DPO ló da àwọn òṣìṣẹ́ rẹ̀ lọ síbẹ̀ láti lọ náwó gan wọn. Ó ní àwọn òṣìṣẹ́ àtàwọn tó wà nínú ọjà òun ni àwọn jọ ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ aláàbò Àmọ̀tẹ́kùn láti lè rí i pé àwọn ṣe àṣeyọrí. Ó ní bí àwọn adigunjalè náà bí wọ́n ṣe rí àwọn ọlọ́pàá ni wọ́n da ìbọn bolẹ̀ láti kojú àwọn ọlọ́pàá, àmọ́ agbára àwọn ọlọ́pàá ó ju ti àwọn olè náà lọ tí wọ́n sì gbìyànjú láti sá lọ. Agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá ní lásìkò tí àwọn olè náà tí wọ́n ń sá lọ ní àwọn ọlọ́pàá pẹ̀lú àtìlẹ́yìn àwọn ọlọ́jà fóònù náà ni wọ́n fi mú ọ̀kan lára àwọn adigunjalè náà, Adéníjì Shakiru, tó jẹ́ ẹni ọdún 32. Bákan náà ló ní ó ṣe ní láàánú wípé ọ̀kan lára àwọn ọlọ́jà náà ó fara gba ọta ìbọn àwọn adigunjalè náà tó sì pàdánù ẹ̀mí rẹ̀ ní ilé ìwòsàn tó ti ń gba ìtọ́jú. Ó ṣàlàyé wípé lára àwọn nǹkan tí àwọn rí gbà lọ́wọ́ afurasí tí ọwọ́ àwọn tẹ̀ náà ní ìbọn àti oògùn ìbílẹ̀. Ó ní kọmíṣánná ọlọ́pàá ní ìpínlẹ̀ náà, Frank Mba, ó ti ní kí wọ́n gbé ẹjọ́ náà lọ sí ẹ̀ka tó ń rí sí ìwà ọ̀daràn fún ìwádìí tó péye. Oyèyẹmí fi kún pé Mba ti pàṣẹ pé kí wọ́n ṣe àwárí àwọn afurasí yòókù láìpẹ́. Ó wá pàrọwà sí àwọn èèyàn, pàápàá ilé ìwòsàn, láti fi ẹnikẹ́ni tí wọ́n bá rí i pé ọgbẹ́ ọta ìbọn ó wà lára rẹ̀ tó ọlọ́pàá létí ní kíákíá. Ẹ ṣe àwárí àwọn yòókù ní kíákíá o, gómìnà Abíọ́dún pàṣẹ fún àwọn ọlọ́pàá bẹ́ẹ̀.
Ìròyìn mìíràn tó jáde níbi tó ti ń sọ pé gómìnà ìpínlẹ̀ Ògùn Dàpọ̀ Abíọ́dún ó ti rọ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà láti tètè ṣe àwárí àwọn adigunjalè tó lọ ṣọṣẹ́ nínú ọjà fóònù náà. Abíọ́dún ní nínú àtẹ̀jáde kan tí agbẹnusọ rẹ̀ Kúnlé Ṣómọ̀rìn tó fi júwe ìdigunjalè náà, ó ní ó dàbí èyí tó jẹ́ pé burú jáì, tó sì ṣèlérí àtìlẹ́yìn tó péye fún àwọn ọlọ́pàá láti rí àwọn ẹni ibi náà mú. Ọ̀kan lára àwọn nǹkan tó tún sọ ni pé ó kan sáárá sí iléeṣẹ́ ọlọ́pàá àti Àmọ̀tẹ́kùn bí wọ́n ṣe tètè jí gìrì sí ìṣẹ̀lẹ̀ náà, ní èyí tó ṣokùnfà kí wọ́n rí ẹnìkan mú nínú àwọn afurasí náà. Bákan náà ló ní òun tún yin àwọn ará ọjà náà o, òun yìn wọ́n lákin gidi gan fún ìgboyà wọn. Gómìnà Abíọ́dún tún bá àwọn ẹbí ọlọ́jà náà tó pàdánù ẹ̀mí rẹ̀ nínú ìṣẹ̀lẹ̀ náà, wọ́n ní gómìnà bá àwọn ẹbí rẹ̀ kẹ́dùn. Ó sọ àrídájú rẹ̀ ohun gbogbo tó bá gbà láti náwó gan àwọn tó sá lọ ni àwọn yóò ṣe, àti pé òun ní ìfarajìn sí ààbò ẹ̀mí àti dúkìá àwọn èèyàn ìpínlẹ̀ Ògùn. Ìròyìn pọ̀ gan níbi tí ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ti jáde, tí ọ̀pọ̀lọpọ̀ ti ń fi oríṣiríṣi ìwà ọ̀daràn bẹ́ẹ̀ tí wọ́n ti fi ń ṣọwọ́ sí ojú òpó ayélujára. Bẹ́ẹ̀ ni ìròyìn míì wá ń sọ pé gbogbo ẹ̀yin èèyàn, ẹ lọ mọ nǹkan tẹ́ ń ṣe, nítorí pé níbi tí ọ̀pọ̀lọpọ̀ ti ní apá tó ní ẹsẹ̀ tó lé egun tí nǹkan kan ò ṣe, ẹni tí ò bá jẹ́ oníbàárà ó ń jẹ́ adigunjalè. Bẹ́ẹ̀ ni wọ́n wá tó gbé ìròyìn míì jáde tó jẹ́ ìròyìn ìyá kan tí wọ́n pè ní Olúdayọ̀ Ọláyíwọlá, aláwàdà tó ń fi ìpèníjà ojú tó fi ń pa ọ̀pọ̀lọpọ̀ èèyàn lẹ́rìn lórí TikTok. Ẹni tí ò ríran kò dẹ̀ ń ṣe oníbàárà. Níròyìn ọ̀hún bá sọ pé ara mẹ́rìírí gbà ní ìròyìn eléyìí ò, níbi tí màmá kan àti ọmọ rẹ̀ tí wọ́n ti ń fi ìpèníjà ojú ṣe àwàdà láti panilẹ́rìn lójú òpó TikTok. Àdúrà tí gbogbo ẹ̀dá máa ń gbà ni pé nílé ayé òun ni pé kí Ọlọ́run kó má ṣe jẹ́ ká rí àdàtán bí àdánwò bá tiẹ̀ dé. Ṣùgbọ́n bí àdánwò bá dé, ìhà tí ẹ̀dá bá kọ sí ni yóò sọ bí àdánwò náà yóò ṣe tètè di ohun ìgbàgbé nígbèsí ayé onítọ̀hún. Màmá tá à ń sọ yìí, irú èèyàn bẹ́ẹ̀ ni màmá yìí o, tí orúkọ rẹ̀ ń jẹ́ Olúdayọ̀ Ọláyíwọlá tó ní ìpèníjà ojú. Màmá yìí àti ọmọ rẹ̀ wọ́n sì gbajúgbajà ojú òpó kan lórí ayélujára tó ń jẹ́ TikTok tí wọ́n ti máa ń ṣe àwàdà èyí tó máa ń pa ọ̀pọ̀lọpọ̀ èèyàn lẹ́rìn. Bákan náà tún ni màmá tí kò ríran rárá yìí, ó tún máa ń lo ẹ̀rọ ata pẹ̀lú bí ò ṣe ríran tó. Ó máa ń ro fùfú, ó máa ń ro fùfú, ó sì máa ń ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ agbára míì lóríṣiríṣi. Kàyéfì ńlá òun ló máa jẹ́ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó bá rí màmá yìí, tí wọ́n sì máa ń béèrè pé báwo ló ti ń ṣe é, ẹni tí kò ríran tó sì rìn bẹ́ẹ̀. Ìdí nìyẹn tí iléeṣẹ́ àwọn BBC Yorùbá tí wọ́n ṣe tọ̀ màmá náà lọ, ìyẹn màmá torúkọ rẹ̀ ń jẹ́ Olúdayọ̀ Ọláyíwọlá lọ, láti mọ orísun agbára rẹ̀ tó fi di gbajúmọ̀ àti gbajúgbajà lórí TikTok. Nígbà tí wọ́n bá màmá náà sọ̀rọ̀, màmá yìí àti ọmọ rẹ̀ ní ìpèníjà ojú, wọ́n ní ó ṣàdédé dé lójijì tó sì ń da nǹkan rú fáwọn. Àmọ́ ọ̀nà láti gbé ìrònú náà kúrò lára ló mú kí àwọn máa pa ọ̀pọ̀lọpọ̀ èèyàn lẹ́rìn lójú òpó TikTok, tí màmá náà sì di gbajúmọ̀ lórí TikTok ọ̀hún. Ṣe rí i pé ẹni tó bá wá lójú tó lápá tí nǹkan kan ò ṣe, tí ọkàn ẹ̀ balẹ̀, tó wá ń tọrọ bára àbódí adigunjalè, ṣe rí i pé onítọ̀hún ò ṣètò rárá. Màmá kan ní òríran yìí tó sì ronú pé òun ò lè para òun, kàkà kóun para òun, òun ó yà gbìyànjú láti ṣe nǹkan tó lè máa múnú àwọn èèyàn dùn. Ó bọ́ sórí TikTok, ó bẹ̀rẹ̀ sí ní pa àwọn èèyàn lẹ́rìn. Àwọn èèyàn mọ̀ ipa tó ń kó lórí TikTok yìí, òun gan tó ti gbé ọ̀pọ̀lọpọ̀ ìrònú kúrò lára ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Bẹ́ẹ̀ màmá tá a dẹ̀ ń sọ yìí, ó ní ìpèníjà ojú. Ẹ má jẹ́ kó dìgbà tí ọwọ́ agbófinró bá tẹ̀ wá, ẹ má jẹ́ kó dìgbà tí agbófinró tí wọ́n bá mú wa kó tó dípa máa ronú pìwàdà. Ẹni tó bá lápá tó lẹ́sẹ̀ tí nǹkan kan ò ṣe, gbìyànjú láti jẹ́ kí o ṣe nǹkan tó tọ́. Ẹ ro tàwọn aláàbọ̀ ara tí wọ́n rò bí àwọn ṣe wà, tí wọ́n sì ń sọ pé àwọn ò lè jalè, àwọn ò sì ní tọrọ bára. Nǹkan táwọn ó ṣe, iṣẹ́ Làwọn gbàgbọ́ nínú ẹ̀. Iṣẹ́ ọ̀hún náà ni wọ́n wá ń tọ̀ tọ́lọ́run sì gbà fún wọn. Tó ẹ̀yìn yẹn wà díẹ̀ rí lára àwọn ìròyìn tá a mú wá fún yín láàárọ̀ yìí. Quadri Hamzat òun ló kọ́ mi.
QH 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 Radio. From Accra to the world, ó milẹ̀ títí, ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.